Lórí àtúntò kí ìpínlẹ̀ Èkìtì lè máa lọ síwájú sí i, gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, èyí tí ìwé náà tó jáde ní nǹkan bíi ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú tí ṣe ọjọ́ 10 nínú oṣù kẹjọ ọdún yìí, èyí tó fi sọ fún gbogbo àwọn alámòjútó àti àwọn olùdámọ̀ràn pàtàkì tó ń tàwọn lọ́gàálọ́gàá kan èyí tí wọ́n yàn sípò wípé òun dúpẹ́ lọ́wọ́ wọn o fún akitiyan ìfọwọ́sowọ́pọ̀ láti mú ìpínlẹ̀ Èkìtì lọ sí ìpele tó dáa. Ó ní ní báyìí òun dúpẹ́ o. Ó ní kí gbogbo wọn kí wọ́n máa lọlé wọn láyọ̀ àti àlàáfíà láti fi iṣẹ́ àti ipò wọn sílẹ̀, tó sì sọ fún wọn wípé gbogbo ẹrù tó bá jẹ́ ti ìjọba èyí tó ń bẹ lọ́wọ́ wọn, kí wọ́n rí dájú pé wọ́n fà lé àwọn akọ̀wé àgbà ẹ̀ka kan lọ́wọ́ o, tàbí ẹni tó jẹ́ òṣìṣẹ́ àgbà èyí tí ó lẹ́tọ̀ọ́ láti gba àwọn dúkìá ìjọba ọ̀hún lọ́wọ́ wọn, kí wọ́n fà wọ́n lé lọ́wọ́ kó tó di wípé wọ́n fi ọ́fíìsì sílẹ̀ lónìí. Tó sì ní ìgbésẹ̀ yìí ó ti bẹ̀rẹ̀ ní wàràṣeṣà, èyí tí ìròyìn náà tó ń kan àwọn alámòjútó tó ń ti àwọn olùdámọ̀ràn pàtàkì tí ọ̀rọ̀ ọ̀hún kàn lára wípé lẹ́wọ́ kan ní kí oníkàlùkù wọn kí wọ́n máa ṣiṣẹ́ lórí ìwé àti ìròyìn èyí tí wọ́n gbà láti ọwọ́ òun. Àwọn ọ̀rọ̀ èyí tó jáde látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé àgbà sí ìjọba ìpínlẹ̀ Èkìtì, ọ̀jọ̀gbọ́n Àbíbàtù Adúbíaró, tó fi ọ̀rọ̀ náà léde sọ wípé gómìnà Abíọ́dún Oyèbánjí kò ṣàìdúpẹ́ o fún akitiyan tí àwọn èèyàn ọ̀hún tí wọ́n ṣe fún látìgbà tó ti gun orí ipò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Èkìtì. Ṣùgbọ́n wọ́n ní bí wọ́n ti yọ ọ́, àwọn ènìyàn kan wà èyí tí ọ̀rọ̀ náà tí ò tabà rárá tí wọ́n sì wà lẹ́nu iṣẹ́ níbẹ̀. Láti rí ẹni tó jẹ́ alámòjútó fún ètò ìdájọ́ àti adájọ́ àgbà ní ìpínlẹ̀ Èkìtì, bákan náà alámòjútó fún ètò ìlera àti ìgbé ayé ìrọ̀rùn, bákan náà alámòjútó fún ètò ọ̀gbìn àti ọ̀rọ̀ oúnjẹ, bákan náà alámòjútó fún ètò ẹ̀kọ́, alámòjútó fún ọ̀rọ̀ iṣẹ́ òde àti alámòjútó fún ìdásílẹ̀ iṣẹ́ àti okòwò ní ìpínlẹ̀ Èkìtì, tó fi mọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì àgbà sí ìjọba ìpínlẹ̀ Èkìtì lórí ọ̀rọ̀ ìwé àti ìgbé ayé ìrọ̀rùn, àti ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ilẹ̀ àti wíwọ̀n igbó ní ìpínlẹ̀ Èkìtì. Wọ̀nyí ni àwọn èèyàn èyí tí ọ̀rọ̀ náà tí ò tabà rárá tí iṣẹ́ sì ń tẹ̀síwájú lọ́dọ̀ tiwọn. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ebi kì í panú kí ọ̀rẹ́ míì kó wọ etí o. Gẹ́gẹ́ bí wípé ojú ìwòye àti bí nǹkan ti ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, ọmọye tó díje dupò ààrẹ lọ́dún 2023 lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, gómìnà tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Anambra, ọ̀gbẹ́ni Peter Obi mà ló ti ké gbàjarè síta o wípé ebi ń panú ọlọ́ṣẹ́mí kiri ní ọ̀rọ̀ ìjọba ààrẹ Bọ́lá Tinubu o. Ó ní ogunlọ́gọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lebi ń pa, tó sì jẹ́ wípé àjẹkù oúnjẹ èyí tí wọ́n bá jẹ ní ibi tí ìnáwó ní púpọ̀ nínú àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ń dàjọ́ tí wọ́n ń jẹ láti fi gbé ẹ̀mí wọn ró. Ó ní bí ebi ti wá ń pa àwọn ọmọlẹ̀ yìí tí ìṣẹ́ òun ìyà pọ̀ sí lórílẹ̀-èdè Nàìjíríà, tí ọ̀wọ́n gógó oúnjẹ tó lu òde bìbà, ó ní bírò ní ìjọba tó ń bẹ lórí àléfà ń ló mú dání tòun ti ìwé láti máa fi ṣe àkàwé àti ọ̀nà àbáyọ sí ìṣòro léyìí tó jẹ́ wípé ó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ oníkánmọ́kóbò bí ó ṣe bọ́ sí ìgboro láti ké sí àwọn tí ó ṣe ìrànwọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà àti fún ètò ìṣèjọba rẹ̀ bí nǹkan yóò ṣe dẹrùn fún àwọn mùtúmùwà ọmọlẹ̀ yìí. Peter Obi tó fi ọ̀rọ̀ náà léde ní ìrọ̀lẹ́ àná lórí ìkànnì X rẹ̀ abẹ́yẹfò tẹ́lẹ̀ tá a mọ̀ sí Twitter, òun ló ṣe àlàyé wípé ìbànújẹ́ ló ń jẹ́ fún òun láti máa rí àwọn ènìyàn kí wọ́n máa jẹ àjẹkù oúnjẹ ìnáwó. Ó ní bẹ́ẹ̀ bá wò ó gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí àjọ tó ń rí sí ìyàn lágbàńlá ayé fi léde wípé bíi mílíọ̀nù 34 àwọn ọmọ Nàìjíríà ni ó kojú àìríjẹ àìrímu síwájú kí ọdún yìí ó tó parí látàrí àwọn àlàkalẹ̀ àti àyẹ̀wò tí wọ́n ṣe o. Lákòótán nínú ọ̀rọ̀ Peter Obi, ó ní a kì í lẹ́ni nímọ̀sán kámú kíkan. Òun rọ ààrẹ Bọ́lá Tinubu tòun ti àwọn tí wọ́n jọ ń bẹ nínú ètò ìṣèjọba láti fi ayé rọ àwọn mùtúmùwà mẹ̀kúnnù lẹ̀ yìí lọ́rùn kí àtijẹ àtimu wọn kó lè bọ́ sí ìrọ̀rùn fún wọn. Ṣé wọ́n ní ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọlọ́tọ̀ tó ní tòun ọ̀tọ̀ ló fi múlẹ̀ rẹ̀ sí ọ̀tọ̀ gédéǹgbè. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí o, ló ti yọra rẹ̀ sí ọ̀tọ̀ gédéǹgbé báyìí wípé kí wọ́n má dá Ẹyẹlé pọ̀ mọ́ adìyẹ báyìí o, lórí ìròyìn kan èyí tó dédé bọ́ sórí ayélujára, èyí tó ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tó ti gbà wọ́n ní àkókò láti máa kà á, wípé òun pẹ̀lú àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú ADC, African Democratic Congress. Ṣùgbọ́n ò wọ́n ní ẹnu ọlọ́kọ̀ ńlá tí gbọ́n pọ̀hún, ẹnu ọlọ́fà ńlá tí gbọ́n mọ́tà. Káyọ̀dé Fáyẹmí ti wá bọ́ sí ìta láti ṣe é lálàyé fún àwọn oníròyìn àti fún gbogbo ọmọ Nàìjíríà wípé digbí báyìí lòun fi ẹsẹ̀ òun méjèèjì dúró sínú ẹgbẹ́ òṣèlú APC. Òun ò kúrò ńbẹ̀, kò sì sí nínú èròǹgbà òun láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ní yàtọ̀ sí ìròyìn ẹlẹ́jẹ̀ kan èyí tí Rotimi Amaechi, gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀, tó fi léde ò wípé ọjọ́ rẹ̀ bí àná, nígbà tí òun àti Fáyẹmí tó ń ti àwọn ènìyàn kan tí wọ́n jọ jókòó sínú iyàrá kólóbó kan láti máa gbà á lérò wípé kí ni ọ̀nà àbáyọ sí ìṣòro orílẹ̀-èdè yìí àti láti gba ìjọba lọ́wọ́ Tinubu o. Òní wípé kí wọ́n dá ẹgbẹ́ kan sílẹ̀. Ọ̀rọ̀ yìí ni Rotimi Amaechi tó sọ, tó ní yàtọ̀ sí Káyọ̀dé Fáyẹmí, ó ní ọ̀gbẹ́ni Saliu Muhammed òun náà wà ńbẹ̀ àti Nasiru Danu o. Àwọn wọ̀nyí ni wọ́n jọ wà níbi ìpàdé náà. Báyìí ni ọ̀rọ̀ tó bọ́ síta o. Ṣùgbọ́n ẹnu ọlọ́fà ọ̀hún tá a ti wá padà gbọ́ mọ́tà, Fáyẹmí ní ọ̀rọ̀ tí Amaechi sọ yìí kò rí bẹ́ẹ̀ o. Òun ò bá ẹnikẹ́ni ṣe ìpàdé kankan, òun ò sì bá wọn jókòó láti kó ẹgbẹ́ òṣèlú kankan jọ, bí kò ṣe pé ẹgbẹ́ òṣèlú APC lòun wà, tóun ò sì ṣetán láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Àjọ eléyìí tó ń gbógun ti lílo oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NDLEA, òun mà ní wọ́n ti fi ọwọ́ òfin mú ìránṣẹ́ Ọlọ́run kan. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ẹni agbójú òkun lé kò ju ẹni àgbà o, ẹni àbáfẹ̀yìntì òun mà ń ló ti yí àga yìí. Ẹni tá à ń wò bẹ́ẹ̀ ni rè, òun gan ni èṣù pọ́nbélé o, eléyìí tó ń kéde iṣẹ́ Ọlọ́run láláìmọ̀ wípé èṣù ní ń gbé nínú rẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọ kan èyí tí wọ́n pè ní The Turn of Mercy Church, eyín ìránṣẹ́ Ọlọ́run Adéfolúṣọ́ èyí tí wọ́n mọ̀ sí Abbas Àjàkáyé, òun ni wọ́n ká oògùn olóró èyí tó ń lọ bíi kìlógíráàmù 200 ó lé tí wọ́n ká mọ́ lọ́wọ́ o, tó gbé oògùn olóró ọ̀hún láti orílẹ̀-èdè Ghana wọ orílẹ̀-èdè Nàìjíríà láàrin oṣù kẹfà. Láti ìgbà yìí ló ti nà pápá bora, ṣùgbọ́n wọ́n ní ẹgbẹ̀rún Sàámú ni tí ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Lọ́jọ́ àìkú Sunday tí ṣe ọjọ́ kẹta nínú oṣù kẹjọ ọdún tá a wà nù rẹ̀ yìí ń làwọn àjọ NDLEA ni wọ́n rọ́wọ́ tó ìránṣẹ́ Ọlọ́run Adéfolúṣọ́nà nínú ilé ìjọsìn rẹ̀ ní gẹ́rẹ́ tó parí ìsìn ológo ọjọ́ náà, léyìí tó gbìyànjú láti bọ́ síta kúrò nínú ilé ìjọsìn, tí wọ́n sì fi ọwọ́ he bí ẹni mú ìgbín láti fi bọ òòṣà. Báyìí, ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ NDLEA, ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, ní ọwọ́ ti tó ìránṣẹ́ Ọlọ́run náà tó sì ti wà lágọ̀ọ́ wọn báyìí, ìtíwádìí tó ti bẹ̀rẹ̀ ní orí ìwà tó wù náà. Lákòótán nínú ìròyìn wa fún tòní, gbajúgbajà òǹkọrin tàkasùfé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ọkùnrin ni David Adeleke tí wọ́n mọ̀ sí Davido, òun mà ló ti rọ òjò ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìwúrí o sórí ìyàwó rẹ̀ Chioma Adeleke níbi ayẹyẹ ìgbéyàwó aláṣọ funfun, white wedding, èyí tí wọ́n ṣe ní Miami ní ilẹ̀ òkèrè, èyí tó wáyé lópin ọ̀sẹ̀. Gẹ́gẹ́ bí Davido ti sọ, ó ní Chioma òun ló wọlé bí áńgẹ́lì sínú ayé òun. Ó ní láti ìgbà yìí ní nǹkan ti bẹ̀rẹ̀ sí ní da fún òun ju bí àwọn èèyàn ṣe rò ó tẹ́lẹ̀. Ó ní àtìgbà tóun ti mọ Chioma o, kò fi ọjọ́ kan gbó òun lẹ́nu, bẹ́ẹ̀ sì rèé kò fi ọjọ́ kan ní òun lára. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà tí ń wù àfi bí áńgẹ́lì, tóun sì mọ̀ wípé Ọlọ́run ló rán Chioma láti òkè wá sínú ayé òun kó wá tún ayé náà ṣe, kó sì tún tò sí dáadáa o. Ó ní nípa ìdí èyí, títí láyé lòun yóò máa fi ìfẹ́ bí ẹyẹlé, ìfẹ́ tútù bí àdàbà lòun yóò máa fi hàn sí Chioma, òun ò sì ní fi ìyà jẹ. Gẹ́gẹ́ bí Davido bó ti sọ̀rọ̀ ìwúrí èyí tó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti máa jowú ohun tó dáa nínú ayé Davido àti Chioma, èyí tí ìgbéyàwó aláṣọ funfun wọn tó wáyé o ní Miami nílẹ̀ òkèrè, níbi tí a ti rí gbajúgbajà oníṣòwò ilẹ̀ yìí Dangote àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun eyín Adémọ́lá Adélékè.
Bákan náà Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá àti àwọn lẹ́nu lọ́rọ̀ tí wọ́n péjú pésẹ̀ síbi ìgbéyàwó ọ̀hún.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn tiwa, máa wò ó lóòrèkóòrè.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, ló ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí àjọ tó ń gbógun tiwa ìbàjẹ́ ṣíṣe owó ìlú kùmọ̀kùmọ̀ tí wọ́n gbé o lórí wípé wọ́n fi ọwọ́ òfin gbé eyín ọmọ aṣòfin tẹ́lẹ̀ tí í ṣe gómìnà tẹ́lẹ̀ rí, Aminu Waziri Tambuwal. Gẹ́gẹ́ bí Àtíkù Abubakar ti ṣe àpèjúwe ìgbésẹ̀ náà wípé àṣìlò agbára òun ni ìgbésẹ̀ náà. Ó ní ààrẹ Bọ́lá Tinubu ó ń lo àwọn àjọ EFCC gẹ́gẹ́ bí irinṣẹ́ láti fi gbógun ìjà ti àwọn ẹgbẹ́ alátakò olóṣèlú, èyí tó gbà lérò wípé ó ṣeé ṣe kí wọ́n dúró gẹ́gẹ́ bí igi gogoro láti gún lójú nínú ètò ìbò ọdún 2027. Àtíkù Abubakar ní irúfẹ́ ìgbésẹ̀ yìí jẹ́ nǹkan tó ta àbùkù bá àwọn ènìyàn pàtàkì láwùjọ. Ó ní àwọn tí wọ́n jẹ́ oníwà ìbàjẹ́ àtoníṣẹ́ ibi wọ́n pọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n tí wọ́n da aṣọ rẹ̀gẹ̀jì tí wọ́n dà á bò wọ́n tó ń tiwà ìbàjẹ́ wọn. Ó ní àwọn tí wọ́n jẹ́ ògúnná gbòǹgbò nínú ẹgbẹ́ alátakò ní ààrẹ Bọ́lá Tinubu ló ń gbé ogun ìjà tì tó sì ń lo ọwọ́ agbára léyìí tó jẹ́ àṣìlò agbára. Ó ní nípa ìdí èyí, Aminu Tambuwal eléyìí tí wọ́n fi ọwọ́ òfin gbé o, tí í ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Sokoto àti ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀ rí ọ̀hún èyí tí wọ́n fi ọwọ́ òfin gbé yìí, Abubakar ní nǹkan tí ò dáa ni, ó jẹ́ nǹkan tó ta àbùkù gbáà bá ètò òṣèlú àti ìjọba Tinubu ní àwùjọ àwọn ẹni rẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, Àtíkù Abubakar èyí tó jẹ́ ọ̀kan nínú àwọn ògúnnágbòǹgbò èyí tó gbé ọpọlọ tòun ti làákàyè kalẹ̀ láyé ìgbà tó ń bẹ lórí ipò gẹ́gẹ́ bí igbákejì ààrẹ sí Olúṣẹ́gun Ọbásanjọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, èyí tí wọ́n fi àjọ tó ń gbógun ti wà ìbàjẹ́ yìí EFCC tí wọ́n fi lélẹ̀ lọ́dún náà lọ́hùn-ún, ló tẹnu àbùkù bá ọ̀nà tí àwọn àjọ EFCC náà tí wọ́n ń gbà ṣiṣẹ́ léyìí tó ní wọ́n ń lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ láti fi gbójú agan ìjà wo àwọn ẹgbẹ́ alátakò látọwọ́ ìjọba tó ń bẹ lórí àlééfà. Ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tó tún jẹ́ ọ̀kan nínú àwọn agbẹjọ́rò àgbà nílẹ̀ wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Délé Fárótìmí, òun mà ń ló ti kín Peter Obi lẹ́yìn lórí ọ̀rọ̀ tí Peter Obi sọ wípé ẹni tó bá fẹ́ tún orílẹ̀-èdè ṣe kò dìgbà tó bá lọ ọdún 8 tàbí ọdún 12 jù bẹ́ẹ̀ lọ lórí ipò àbí nínú ọ́fíìsì kó tó di wípé ó ṣe ohun tó dáa sí orílẹ̀-èdè. Fárótìmí ní ọ̀rọ̀ tó jáde lẹ́nu Peter Obi yìí jẹ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n onílàákàyè. Ó ní fún àpẹẹrẹ, ó ní kí wọ́n wo ọdún 8 èyí tí ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí tó lò, olóyè Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́, ọdún 8 tó lò, Fárótìmí ní asán lórí asán, òfo lórí òfo ni o, kò rí nǹkan pàtó kan tọ́ka sí léyìí tí àwọn ọmọ Nàìjíríà yóò máa jẹ lẹ́nu dìgbà tó fi kúrò lórí ipò. Ó ní bákan náà olóògbé Muhammadu Buhari, ọdún 8 tóun náà lò, ó ní gbogbo ẹ̀ pátá òfo asán ni, bí ìgbà tí wọ́n fi àsìkò ṣòfò ni. Ó ní ká tó wá wo ọdún 2 èyí tí Tinubu ti lò lórí ipò gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ yìí, ó ní ìgbé ayé tá a ti kúrò bíi 50 ọdún sẹ́yìn, òun ni Tinubu ló dá wa padà síbẹ̀. Ó ní kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, ó tún fi ọmọ rẹ̀ bóbìnrin sí ni. Ó ní kàkà kí nǹkan ó rọ̀, nǹkan tún le koko tó ń bàjẹ́ sí ni o. Ó ní nípa ìdí èyí, ẹni tó bá ní nǹkan ṣe, ọdún 4 péré ti tó fún un láti tún ìpínlẹ̀ tàbí orílẹ̀-èdè rẹ̀ ṣe, gẹ́gẹ́ bí àpẹẹrẹ àti ìwà tí àwọn tí wọ́n jẹ́ olórí ilẹ̀ adúláwọ̀ kankan tí wọ́n ń wù lọ́wọ́ yìí, èyí tí wọ́n ti mú àyípadà rere bá àwọn orílẹ̀-èdè wọn láàrin ọdún péréte èyí tí wọ́n dé ọ́fíìsì gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè. Lákòótán nínú ọ̀rọ̀ Fárótìmí, ó ní ọ̀rọ̀ tí Peter Obi sọ yìí, ọ̀rọ̀ lọ́gbọ́n onílàákàyè ni, òun náà òun kí lẹ́yìn lórí ọ̀rọ̀ náà wípé sáà kan ṣoṣo ti tó fún ẹni tó bá fẹ́ tún orílẹ̀-èdè ṣe. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti tẹ ọ̀gbẹ́ni kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Kádírì Owólabí lásìkò tí àwọn ọlọ́pàá adigbòlùjà èyí tí wọ́n ṣe àyẹ̀wò lójú pópó dámidúró ń yẹ̀ ọ́ wò, stop and search, lójú òpópónà márosẹ̀ kan ní ìpínlẹ̀ Ògùn, léyìí tí wọ́n ka orí ènìyàn Gbígbẹ mẹ́ta mọ́ Owólabí lọ́wọ́ o, èyí tó gbé sórí ọ̀kadà kó tó di wípé ọwọ́ pálábá rẹ̀ ó ségi. Gẹ́gẹ́ bí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, èyí CSP Ọmọlọ́lá Òdútọ́lá, èyí tó fi ọ̀rọ̀ náà léde, ṣe é lálàyé wípé látàrí akitiyan èyí tí àwọn ọlọ́pàá tó ń ṣe àyẹ̀wò àwọn ọkọ̀ lójú pópó ṣe o ló fún wọn ní iṣẹ́ ọ̀hún láṣeyọrí o, èyí tí wọ́n ka orí ènìyàn gbígbẹ mẹ́ta mọ́ ọ̀gbẹ́ni Kádìrì Owólabí lọ́wọ́ o. Gẹ́gẹ́ bó ti sọ, ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ó ní nílùú Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn, lásìkò tí àwọn ọlọ́pàá tó wá láti Àwà Ìjẹ̀bú tí wọ́n ń ṣiṣẹ́ wọn lójú pópó ní nǹkan bíi aago 2 ọ̀sán ọjọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí ní ojú òpópónà márosẹ̀ Ìjẹ̀bú Òde síbàdàn, èyí tí wọ́n ní lágbègbè kan tí wọ́n ń da àwọn ìdọ̀tí sí o, ń làwọn ọlọ́pàá náà ti dá ọ̀kadà ọ̀hún dúró, tí wọ́n sì rí nǹkan tó ń bẹ nínú àpò rẹ̀, èyí tó wú kí wọ́n tó mọ̀ wípé orí ènìyàn ní ń bẹ nínú àpò náà ní agbègbè Òrù Ìjẹ̀bú. Níbẹ̀ níṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ọmọlọ́lá ní báyìí o, wọ́n ti gbé Owólabí wá sí olú iléeṣẹ́ ọlọ́pàá láti bẹ̀rẹ̀ ìwádìí lẹ́nu rẹ̀, àwọn tó ń tà á fún àti àwọn tí wọ́n jọ ń so pàǹpápọ̀ láti ṣe irúfẹ́ iṣẹ́ ibi èyí tó tàbùkù láwùjọ àwọn ẹni rẹ̀. Ẹ̀wẹ̀, ọwọ́ àjọ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ló ti tẹ àwọn èèyàn márùn kan báyìí fún ẹ̀sùn ìdígunjalè, síso pàǹpápọ̀, dídà àláfíà agbègbè láàmú àti àwọn iṣẹ́ ibi míì èyí tí wọ́n mú wọn fún. Gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ògùn èyí tó fi ọ̀rọ̀ náà léde, ajagunfẹ̀yìntì Brigadier General Aládé Adédìgbà, èyí tó fi ọ̀rọ̀ náà léde fún àwọn oníròyìn nílùú Abẹ́òkúta lónìí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, sọ di mímọ̀ wípé nǹkan bíi aago 2:30 ọ̀sán lọ́jọ́ Ajé lójú òpópónà márosẹ̀ Èkó sílẹ̀ Ìbàdàn ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí márùn náà lásìkò tí wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá jẹ́, tí wọ́n tún bà kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta èyí tí wọ́n bà méjì rẹ̀ jẹ́, tí wọ́n sì jagbà àti ìwà ìdígunjalè èyí tí wọ́n mú àwọn márààrún ọ̀hún fún. Gẹ́gẹ́ bí wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún léde, àwọn márààrún náà tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bó ti sọ, ń ló fi orúkọ wọn léde tòun ti ọjọ́ orí wọn, èyí tí wọ́n pè ní ọ̀gbẹ́ni Clement Samuel tí í ṣe ọkùnrin ẹni 30 ọdún. Bákan náà, Clement Monday tí í ṣe ẹni ọdún 23 tóun náà jẹ́ ọkùnrin, àti Ọlábọ̀dé Yusuf tí í ṣe ọkùnrin ẹni ọdún 36, èyí ń Ṣódípọ̀ Táíwò tóun náà jẹ́ ọkùnrin ẹni ọdún 24, àti obìnrin kan ṣoṣo tí ń bẹ ní àárín wọn, eyín Ògúnṣakin Yẹmisí Ọpẹ́yẹmí tí í ṣe obìnrin ẹni ọdún 22. Ó ní gbogbo wọn pátá èyí ni wọ́n ti rọ́wọ́ tó báyìí, tí wọ́n sì ti wà ní àyè tí wọ́n ti ń béèrè àwọn ọ̀rọ̀ lẹ́nu wọn, léyìí tí wọn yóò taari wọn lọ ilé ẹjọ́ láìpẹ́ tí wọ́n bá ti parí ìwádìí. Lákòótán nínú ìròyìn wa fún tòní, gbajúgbajà èyí tó ń ṣẹ̀fẹ̀ tó tún sọ̀rọ̀ lórí ìkànnì ayélujára TikTok, eyín Pella, mà ló ti ké gbàjarè síta lórí owó gọbọi kan èyí tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé kà á lórí o, gẹ́gẹ́ bí owó orí ní sísan lórí àwọn dúkìá èyí tó kó jọ. Pella èyí tó pariwo wípé owó ọ̀hún ó ti ga ju ọjọ́ orí òun lọ, owó náà tó ń lọ bíi mílíọ̀nù 36 náírà, ₦36 million, èyí tí wọ́n ní Pella yóò san gẹ́gẹ́ bí owó orí lórí àwọn dúkìá rẹ̀ èyí tó ní ní ìpínlẹ̀ Èkó. Pella tó sọ̀rọ̀ náà lásìkò tóun pẹ̀lú ọ̀kan nínú àwọn tó ń bẹ nínú ẹ̀ka múlùdùn Pẹ̀rúsì tí wọ́n jọ ń sọ̀rọ̀ lórí ìkànnì TikTok. Níbẹ̀ ní Pella ti bèrè lọ́wọ́ Pẹ̀rúsì wípé ṣèbí òun tirẹ̀ kò sanwó orí kankan, ń jẹ̀gbádùn, ń lomi ọ̀fẹ́, afẹ́fẹ́ ọ̀fẹ́, ó sì ń jẹun lábẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó, kó tó di wípé Pẹ̀rúsì fún ní èsì wípé owó èyí tí wọ́n ní kí Pella ó san yìí ti ṣe mílíọ̀nù 36 náírà, ₦36 million, ó ní owó ìdákọ̀mu ni lẹ́gbẹ̀ẹ́ owó orí èyí tí ìjọba ìpínlẹ̀ Èkó gbélé òun lórí, tóun sì ti ń sanwó náà bọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn títí di àsìkò tí òun pẹ̀lú Pella ń sọ̀rọ̀. Pella tó fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Kí ìjọba ìpínlẹ̀ Èkó dákun dábọ̀ kí wọ́n fi ojú àánú wo òun. Ọmọ kékeré ọ̀dọ́ ni òun, Ọlọ́run ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé ògo òun ga láàrin ọdún tó kọjá yìí ni o, wípé owó náà ó ju ọjọ́ orí òun jù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó fi léde lórí ìkànnì ayélujára. Tó bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn olóṣèlú ṣe ń para mọ́ fún ìgbáradì ètò ìbò ọdún 2027, ìfihàn nínú ìròyìn wípé àwọn alágbára yóò figagbága o nínú ẹgbẹ́ òṣèlú, pàápàá jù nínú àwọn tí wọ́n ṣẹ̀dá sílẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún èyí tí wọ́n pè ní African Democratic Congress, ADC, látàrí àwọn tí wọ́n jẹ́ ògbónágbòǹgbò lóṣèlú tí wọ́n kóra jọ pọ̀ sínú ẹgbẹ́ òṣèlú náà, tó sì jẹ́ pé gbogbo wọn pátá ò ní òfin ẹgbà ètò ẹnu wọn dámì. Oníkálukú wọn ló fẹ́ díje dupò ààrẹ lọ́dún 2027 láti lè bá ààrẹ Bọ́lá Tinubu ta kàngbọ̀n nínú ètò ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti jáde, lára àwọn ènìyàn tí wọ́n gbà lérò rèé wípé ó ṣeé ṣe o kí wọ́n díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC ńlá ti rí Àtíkù Abubakar, Peter Obi, Rotimi Amaechi. Bákan náà, Goodluck Ebele Jonathan láti inú ẹgbẹ́ òṣèlú PDP náà ń gbáradì. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, ṣé èèyàn mẹ́ta kò lè dúró méjì méjì? Bẹ́ẹ̀ sì rèé, bí ènìyàn méjì bá ń tayò ọlọ́pọ̀n, ẹnìkan ni ó jáwé olúborí nígbà tí ẹnìkejì yóò fìdí rẹmi o. Síwájú kó tó di pé oníkálukú wọn bọ́ sí ìta gbangba láti ta kàngbọ̀n nínú ètò ìbò ọdún 2027, dandan ni kí wọ́n ṣe ètò abẹ́lé nínú ẹgbẹ́ òṣèlú kankan, léyìí tó bá jẹ́ wípé ẹni tó jáwé olúborí nínú ètò ìbò abẹ́lé náà ni wọn yóò fawọ́ rẹ̀ sókè láti lọ ṣojú ẹgbẹ́ òṣèlú èyí tó ti jáde, pàápàá jù ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Báyìí ni àwọn ọmọ Nàìjíríà àti ẹgbẹ́ òṣèlú ADC tó fi mọ́ ẹgbẹ́ òṣèlú PDP lóníkálukú wọn ti ń gbáradì fojú sọ́nà ta ni yóò bá ààrẹ Bọ́lá Tinubu ta kàngbọ̀n, èyí tí wọ́n gbà lérò pé dídá ẹgbẹ́ òṣèlú ọ̀hún sílẹ̀ ni láti fi yọ ààrẹ Tinubu kúrò lórí ipò, tòun ti ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n dágbére fún wọn láti fi ilé ìjọba ìlú Àbújá sílẹ̀ àti ẹgbẹ́ òṣèlú tó fi mọ́ ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ètò gbogbo ó dínú ètò ìbò ọdún 2027. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ni wọ́n ti fi ẹ̀sùn kan àjọ EFCC báyìí wípé gbogbo ìgbáradì àti bí wọ́n ṣe ń fi ọwọ́ òfin mú àwọn ògúnnágbòǹgbò lóṣèlú yìí fi hàn wípé àjọ EFCC ni wọ́n ń gbáradì láti rí i pé ètò ìbò ọdún 2027 wọ́n bá jẹ́ fún ẹgbẹ́ òṣèlú ADC. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọjọ́ Ajé ọ̀sẹ̀ tá a wà yìí ńlájọ EFCC ni wọ́n mú gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Sokoto tó tún jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa tó ń ṣojú láti ìpínlẹ̀ Sokoto báyìí, Aminu Waziri Tambuwal, lórí ẹ̀sùn owó kan èyí tó dín díẹ̀ ní bílíọ̀nù lọ́nà 200 náírà, ₦189 billion, èyí tí wọ́n ní Tambuwal ó lù ní pọ́npọ́n lórí o, kó wá ṣàlàyé ibi tí ọ̀rọ̀ owó náà ṣe jẹ́ o. Ẹgbẹ́ òṣèlú ADC látẹnu agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú náà, Ọ̀gbẹ́ni Malam Bọ́lájí Abdullahi, Bọ́lá Abdullahi, tó ní ẹni tí wọ́n tún fojú sí láti fi ọwọ́ òfin mú báyìí iná ní David Mark, èyí tí wọ́n ní kóun náà kó máa bọ̀ lórí ìwé kan tí wọ́n ti kan ránṣẹ́ sí kó wá ṣàlàyé ọ̀rọ̀ owó kan. Bọ́lá Abdullahi ní lẹ́yìn ọdún bíi 10 èyí tí David Mark ti fi ipò ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin sílẹ̀ ni wọ́n ṣẹ̀ sí ìwé ìrántí kan o. Ó léyìí fi hàn wípé ẹgbẹ́ òṣèlú ADC èyí ni àfojúsùn àjọ EFCC èyí tí wọ́n ń lò wọ́n láti fi dàbàrú kí wọ́n má lè ní ẹnu síwájú ètò ìbò ọdún 2027. Lákòótán, ó ní òun rọ àjọ EFCC láti fi ọgbọ́n àti sùúrù kí wọ́n fi ṣe o, nítorí àwọn tí wọ́n ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú APC náà, ogunlọ́gọ̀ wọn náà ló lu owó pọ́npọ́, bí wọ́n sì jẹ́ wípé ìwà jẹbánu ni wọ́n gbé wọ̀ bí ẹ̀wù. Ó ṣe jẹ́ wípé wọ́n fi apá àdìgẹ̀rẹ̀jẹ̀ dá tí wọ́n fi bò ó mọ́lẹ̀, èyí tí wọ́n ń kalẹ̀ onílé láti fi wọ́n ṣe ẹ̀sín, gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ADC ti fi ròyìn náà léde lánàá ti ṣe ọjọ́ Ìṣẹ́gun. Àwọn ẹgbẹ́ onímàálù ẹ̀yà ti Haúsá tòun ti Fúlàní ètò wọn pè ní Miyetti Allah Kuta Hore Fúlàní Eléyìí tí wọ́n ní ẹgbẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn mà ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ o, wípé àwọn fẹ́ bá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ àsọyépọ̀ ọ̀rọ̀ eléyìí tí ó mú kí àlàáfíà ó jọba, látàrí ẹ̀sùn èyí tí wọ́n fi ń kàn wọ́n wípé àwọn tí wọ́n ń da ẹran màálù jẹ, àwọn ni wọ́n ń dá wàhálà sílẹ̀. Nípa ìdí èyí, púpọ̀ nínú màálù àti àwọn Fúlàní tó ń ti àwọn Haúsá tó ń da màálù jẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìní ìjọba ìpínlẹ̀ ọ̀hún ló ti fi ọwọ́ òfin kó wọn báyìí, tó ń ti màálù wọn tí wọ́n sì ń ṣe ẹ̀wọ̀n àtẹran àtènìyàn. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní ohun tá à ń wá lọ Sókótó ń bẹ lápò ṣòkòtò wa o. Àfojúsùn oníkálukú àti bí ọ̀rọ̀ ṣe yé wa sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn ẹgbẹ́ Miyetti Allah ni bí wọ́n bá wò ó dáadáa, àwọn tí wọn ò àwọn yìí ṣe ẹni tí ń dá wàhálà sílẹ̀, bẹ́ẹ̀ sì rèé àwọn kì í fa wàhálà eléyìí wọ́n sókèrè bí kò ṣe wípé àlàáfíà ńlá wọn wá o. Àwọn ẹgbẹ́ Miyetti Allah ni púpọ̀ nínú wọn ló jẹ́ wípé àtọmọ àtọmọ àti bàbá àtìyá àwọn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n bí wọn sí tí wọ́n sì dàgbà síbẹ̀, léyìí táwọn náà ti di ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Nípa ìdí èyí, àlàáfíà àti ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ ń làwọn wá, àwọn ò lè fi ọjọ́ kan wá ìṣubú tàbí ìdààmú sínú ìpínlẹ̀ náà. Wọ́n ní kódà lára àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n á máa lọ àwọn lọ́wọ́ gbà tó ń ti oríṣiríṣi àwọn ọ̀nà tí wọ́n gbà gba owó lọ́wọ́ wọn, léyìí tó jẹ́ wípé ó mú ọwọ́ kan jàre màkàrú àti jìbìtì dání. Wọ́n ní bí àwọn bá kọ̀ tí wọ́n bá sanwó náà, ojú agan ìjà ni àwọn òṣìṣẹ́ ìjọba yìí máa ń gbé kọ àwọn. Nípa ìdí èyí, wọ́n ní aṣojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ọwọ́ alámòjútó eléyìí tó rí sí ètò ọ̀gbìn àti ohun ọ̀sìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń làwọn fẹ́ bá sọ̀rọ̀ àti gómìnà Ṣèyí Mákindé o, láti lè fi ara àwọn hàn wípé ọmọlúàbí tọkùnrin tóbìnrin làwọn jẹ́ o, àti wípé omi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn, inú ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o. Àwọn ti ní ilé, bẹ́ẹ̀ sì rèé àwọn ti ní ẹbí ń bẹ̀, léyìí tó fi hàn wípé àwọn ti di ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹ̀yà, nínú èdè àti nínú ìṣesí. Ọmọ bíbí inú ìpínlẹ̀ Ọ̀yọ́ ń làwọn jẹ́, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ Miyetti Allah ti sọ, kí àlàáfíà lè jọba lóhun gbogbo tí àwọn wá. Àwọn wá ìlọsíwájú àti ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́, kì í ṣe wàhálà ìdààmú ń làwọn wá fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé béèyàn bá jẹun yóò tán, bẹ́kùbẹ́kù lókù tí ó máa wá o. Ọ̀kẹ́rẹ́ tó jẹun yóò tó ṣenú gbẹndu sí ọlọ́dẹ. Ẹni tí ó bá ti yó, òun ni ó máa ń wá ayọ̀, ayọ̀ ló sì máa ń pa ẹni tó bá ti yó. Ẹni ebi ń pa kò lè rójú ìjà débi tí yóò rójú eré o. Èyí ni àwọn ìṣẹ̀lẹ̀ abàmì tó ṣẹlẹ̀ látọwọ́ àwọn afurasí kan èyí tí wọ́n gbà lérò wípé wọ́n jẹ́ ọmọ yahoo, èyí tí wọ́n gbé ètò kan kalẹ̀, eré sísá pẹ̀lú ọkọ̀, èyí tí wọ́n ní ẹni tí ọkọ̀ rẹ̀ bá sáré jù yóò gba 30,000 náírà, ₦30,000 car racing, èyí tí wọ́n ṣe ní Ìpara Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn, tó sì mú ẹ̀mí ènìyàn márùn-ún dání o. Ó ṣojú mi kòró kan èyí tí wọ́n ní kí wọ́n forúkọ bò òun láṣìírí ṣe é lálàyé fún àwọn oníròyìn wípé àwọn ọmọ yahoo yìí ni wọ́n jẹun yóò tàn, tí wọ́n ní àwọn fẹ́ fi ọkọ̀ sá eré, àwọn sì máa fún ẹni tó bá já ewé olúborí tó ṣe ipò kíní ní ẹ̀bùn owó tó ń lọ bí 30,000 náírà. Wọ̀nyí ni wọ́n bẹ̀rẹ̀ eré sísá tó ń ti ọkọ̀ wọn ní agbègbè Ìpara Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn, èyí tí wọ́n ní ọ̀kan nínú àwọn ọmọ yahoo ọ̀hún ìníjánu ọkọ̀ rẹ̀ ló daṣẹ́lẹ̀ lójijì, tó sì sọ ojúwòye nù, èyí tó lọ kọlu ẹni tí ń lọ jẹ́jẹ́ rẹ̀ nínú ṣọ́ọ̀bù, tó jẹ́ pé ènìyàn méjì ló pa. Lẹ́yìn èyí, àwọn ọmọ yahoo mẹ́ta èyí ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ, tí àpapọ̀ àwọn ènìyàn tó jẹ́ Ọlọ́run bá nípè níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n ń lọ bíi márùn-ún. Ó ṣojú mi kòrónà ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí tí a wà yìí ní nǹkan bíi aago 2 ọ̀sán ní Ìpara Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn. Ọmọ yahoo mẹ́ta òun ló dágbére fún ayé, tó ń ti àwọn èèyàn méjì èyí tí wọ́n wà lẹ́nu iṣẹ́ tiwọn, èyí tí wọ́n lọ fi ọkọ̀ kọ́ ní ibi tí wọ́n ti ń sá eré ọ̀hún. Ọ̀kan nínú àwọn òǹkọrin tàkasùfé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Jude Abaga, tí gbogbo èèyàn mọ̀ sí MI, mà ló ti ní agboolé olórin ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó jẹ́ ohun tó mú ìyàlẹ́nu tó sì ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu wípé àwọn tí wọ́n ń kó owó síbẹ̀ láti fi ṣe àtìlẹ́yìn fún àwọn tí wọ́n ń kọ orin tàkasùfé nílẹ̀ yìí, púpọ̀ nínú àwọn alátìlẹ́yìn wọn ló jẹ́ àwọn ọmọ yahoo àti àwọn tí wọ́n hùwà jìbìtì àti ìwà gbájú rẹ̀ lórí ayélujára gbogbo, látàrí àìṣedédé ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti púpọ̀.
nínú àwọn tí wọ́n lọ́hùn gbà fún láwùjọ bí wọ́n ṣe kọ̀ jálẹ̀ láti ṣe àtìlẹ́yìn fún àwọn olórin. Wọ́n sì ní ohun gbogbo òun ló ní àsìkò fún o. Ó ní báyìí àsìkò ti tó láti mú àyípadà rere bá ẹ̀ka amúlùúdùn, pàápàá jù agboolé orin ní orílẹ̀-èdè Nàìjíríà. MI tó sọ̀rọ̀ náà lórí ètò kan sọjú wòye rẹ̀, ó ní ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí òun bá jókòó, tóun bá wo ìpilẹ̀ṣẹ̀ àti àsìkò yìí, òun yóò rí wípé púpọ̀ nínú àwọn tí wọ́n ń kọrin tàkasúfèé lásìkò yìí ni wọ́n ń gbádùn, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ń gbà rí àwọn alátìlẹyìn àtowó yìí lójọ́nà tí ò mọ́, léyìí tó sì jẹ́ wípé àwọn tó lẹ́tọ̀ọ́ láti ṣe àtìlẹyìn fún wọn ló kọ̀ jálẹ̀ láti ṣe àtìlẹyìn. Ìdí rèé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ọ̀hún tí wọ́n ṣe lè kọ̀ jálẹ̀ láti má gba owó ọ̀hún látọwọ́ àwọn oníjìbìtì èyí tí wọ́n fura sí wípé owó wọn kò mọ́. Ó wá rọ ìjọba àpapọ̀ láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ kí àwọn tí wọ́n ń kọrin agboolé amúlùúdùn kí wọ́n lè rí nǹkan tó dáa tọ́ka sí nínú ìgbé ayé wọn lórí iṣẹ́ àti ẹ̀bùn tí Ọlọ́run ọba tó bùn wọ́n, kí àwọn tí wọ́n sì ń ṣiṣẹ́ jìbìtì yìí kí wọ́n lè jáwọ́ ńbẹ̀. Ó ní bí orílẹ̀-èdè bá dáa, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí ni ò ní sí, ṣùgbọ́n ìkùnà àti ìjákulẹ̀ ìjọba ló fà á tí oníkálukú ṣe ń wá gbogbo ọ̀nà láti lè jẹun ẹ̀mẹ́ta pé kó sì lè bẹ́ pẹ́ pé ní àwùjọ àwọn ẹni rere. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu ló ti tẹ ọkọ̀ bàálù létí lónìí tí í ṣe ọjọ́ 14 nínú oṣù kẹjọ ọdún 2025 lọ sí orílẹ̀-èdè Japan àti orílẹ̀-èdè Brazil fún ìpàdé ńlá kan èyí tí ó mú ìdàgbàsókè àyípadà rere bá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti wà nínú ọ̀rọ̀ àgbélẹ̀kọ kan èyí tí wọ́n fi léde nílùú Àbújá o lánàá, lẹ́yìn tí ààrẹ Tinubu ṣe ìpàdé pẹ̀lú àwọn lẹ́nulọ́rọ̀ nínú ètò ìṣèjọba gẹ́gẹ́ bí ìpàdé alágbolé èyí tí wọ́n máa ń ṣe lóòrèkóòrè láti mọ ipò tí orílẹ̀-èdè Nàìjíríà tó wà àti ohun tó kù. Níbẹ̀ ní Tinubu ti fi tó àwọn oníròyìn létí àti àwọn ìgbésẹ̀ èyí tí ó gbé nígbà tó bá dé orílẹ̀-èdè méjèèjì náà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, ìpàdé yìí ló dá fìrìgbàgbó lórí ìbáṣepọ̀ láàrin ilẹ̀ adúláwọ̀ àti orílẹ̀-èdè Japan. Bákan náà, ní gẹ́rẹ́ tí wọ́n bá parí gbogbo ìpàdé yìí pẹ̀lú àwọn olórí ilẹ̀ adúláwọ̀, ààrẹ Tinubu yóò ṣe ìpàdé gbòǹkẹ́lẹ́ alátìlẹ̀kùnmọ́rí kan ṣe o pẹ̀lú àwọn ìjọba orílẹ̀-èdè Japan, níbi tí wọ́n yóò ti gbé yẹ̀wò kí ni àwọn ohun tí wọ́n yóò ṣe lórí ètò ọrọ̀ ajé, ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà, ìdásílẹ̀ àwọn iléeṣẹ́ ńláńlá ti aládàáni. Bákan náà, bí àlàáfíà yóò ṣèjọba láàrin orílẹ̀-èdè Japan àti orílẹ̀-èdè Nàìjíríà, ìrànwọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò àti mímú àyípadà rere bá àgbègbè àti ẹ̀ka ètò ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ́, wọ́n ní àwọn ohun tí wọ́n yóò gbé yẹ̀wò rèé nínú ìpàdé ọ̀hún tí wọ́n ní yóò wáyé o ní ìlú kan èyí tí wọ́n ń pè ní Yokohama. Ìpàdé náà yóò bẹ̀rẹ̀ nínú oṣù kẹjọ tá a wà yìí tí í ṣe ogúnjọ́ títí di ọjọ́ 22 ọdún yìí, àti lẹ́yìn tán bá kúrò ní orílẹ̀-èdè Japan ní ó ti tẹ ọkọ̀ bàálù létí o lọ sí orílẹ̀-èdè Brazil láti lọ ṣe ìpàdé kan náà ńbẹ̀, léyìí tí wọ́n gbà lérò ọ̀nà àbáyọ sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti ìdásílẹ̀ ilé-iṣẹ́ láti lè jẹ́ kí iṣẹ́ ó pọ̀ lọ́pọ̀ yanturu kó lè mú ohun tó dáa wọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn aláṣẹ àti olùṣàkóso eyín gbọ̀ngàn Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library eléyìí tó wà nílùú Abẹ́òkúta, lúlù ìpínlẹ̀ Ògùn, àwọn mà ní wọ́n ti béèrè wípé àjọ tó ń gbógun ti wà ìbàjẹ́ ṣíṣe owó ìlú kùmọ̀kùmọ̀ EFCC, wọ́n gbọ́dọ̀ san owó ìtanràn tó ń lọ bí bílíọ̀nù 3.5 náírà, ₦3.5 billion, tó ń ti kíkọ ìwé láti tọrọ àforíjì lọ́wọ́ àwọn aláṣẹ àti olùdarí OOPL èyí tó wà nílùú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà bó ti jáde o, wọ́n ní ọjọ́ Àìkú tí í ṣe Sunday tó kọjá yìí ń làwọn EFCC òṣìṣẹ́ wọn ni wọ́n ya wọ gbọ̀ngàn ọ̀hún, léyìí tí wọ́n kó àwọn ọ̀dọ́ èyí tó ń lọ bíi 93, 93, tó sì jẹ́ ọkọ̀ tó ń lọ bíi 18, èyí ni wọ́n tún rí kó kúrò ńbẹ̀ láwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ o, tó ń ti àwọn ẹ̀rọ ìléwọ́ alágbèéká èyí tí wọ́n gbà Lọ́wọ́ àwọn ọ̀dọ́ ọ̀hún tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ àwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ Yahoo tó ń jẹ́ lo jìbìtì lórí ayélujára àti àwọn tí wọ́n lọ́wọ́ nínú àwọn ìwà kan sí kejì lórí ayélujára tí ò tọ̀nà. Ṣùgbọ́n báyìí, wọ́n ní àwọn olùdarí OOPL tí wàá béèrè kí àjọ EFCC kí wọ́n kọ lẹ́tà láti tọrọ àforíjì lọ́wọ́ iléeṣẹ́ náà. Bákan náà, wọ́n yóò san owó ìtanràn àti owó ohun tí wọ́n bàjẹ́ nínú gbọ̀ngàn ọ̀hún, eyín bílíọ̀nù 3.5 náírà. Lákòótán o, wọ́n ní nínú àwọn èèyàn tó tún fara ṣèṣe lásìkò tí àwọn àjọ EFCC tí wọ́n wọbẹ̀ yìí, wọn yóò tọrọ àforíjì lọ́wọ́ àwọn ènìyàn náà nítorí pé gbọ̀ngàn OOPL jẹ́ ibi tó jẹ́ ìgbafẹ́ àti ibi tí àwọn èèyàn tí wọ́n ti ń ṣe ìpàdé ohun tó dáa, kì í ṣe àyè fún àwọn jàǹdùkú àbí àwọn oníṣẹ́ ibi, gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ní lọ́wọ́ yìí o, àwọn ti gbé e kọ́ o, bẹ́ẹ̀ sì ni wọ́n ti gbégi dá o wípé ìdásílẹ̀ àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba àpapọ̀ bíi ilé ẹ̀kọ́ gíga fáfitì gbogbonìṣe àti College of Education, wípé ọdún 7 sí àsìkò yìí, wọn ò gbọdọ̀ buwọ́lù láti dá ilé ẹ̀kọ́ gíga sílẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní èyí tó ń bẹ nílẹ̀ kí wọ́n sì ṣe àmójútó rẹ̀ nítorí wípé a ti ní ànító tòun ti àníṣẹ́kù. Gẹ́gẹ́ bí alákòóso fún ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè yìí, eyín Ọ̀gbẹ́ni Ọlátúnjí Aláùsá, èyí tó fi ọ̀rọ̀ náà léde, sọ di mímọ̀ lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé alágbolé o, tí wọ́n ṣe èyí tí ààrẹ Tinubu tó léwájú ìpàdé náà lánàá nílùú Àbújá. Lẹ́yìn èyí ló fi ròyìn ọ̀hún tó àwọn tí wọ́n jẹ́ oníròyìn létí. Túnjí Aláùsá tó sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ní ànító àníṣẹ́kù àwọn ilé ẹ̀kọ́ tó ga ní orílẹ̀-èdè yìí tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n lè kàwé níbẹ̀, tí wọ́n yóò sì ní ètò ẹ̀kọ́ tó yè koro. Ó ní nípa ìdí èyí, àti buwọ́lù láti dá àwọn ilé ẹ̀kọ́ gíga sílẹ̀ nílẹ̀ yìí ni wọ́n ti fagilé. Ọdún 7 sí àsìkò yìí, wọn ò gbọ́dọ̀ gbọ́ pá, bẹ́ẹ̀ sì ni wọn ò gbọ́dọ̀ gbọ́ pò láti máa ṣe àmójútó. Wọn ní àwọn ilé ẹ̀kọ́ gíga bíi fáfitì, ilé ẹ̀kọ́ gbogbonìṣe àti College of Education tó wà ńlẹ̀, kí wọ́n máa mójútó, kí wọ́n sì máa rí dájú pé ohun gbogbo ló ń lọ bó ti tọ́ àti bó ti yẹ. Gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀, ó ní fún àpẹẹrẹ, ó ní ilé ẹ̀kọ́ gíga fáfitì kan ó ń bẹ ní apá àríwá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, léyìí tó jẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n lọ ń bẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ nílé ẹ̀kọ́ gíga fáfitì ọ̀hún, wọ́n lé ní 1,200, 1,200 ńlá àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́, tó sì jẹ́ wípé gbogbo àpapọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń bẹ nílé ẹ̀kọ́ gíga náà ni wọn ò tó 1,000, èyí tó túmọ̀ sí wípé lára àwọn àyè tí ìjọba àpapọ̀ tí wọ́n ti ń ná ìná àpàrè, tí owó ti ń jò ní àpò ìjọba àpapọ̀ láláìmọ̀, nítorí wípé wọ́n ṣe àkíyèsí irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí, tí wọ́n sì gbà á lérò wípé púpọ̀ irúfẹ́ àwọn ilé ẹ̀kọ́ gíga bẹ́ẹ̀ ni ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà níbi tí òṣìṣẹ́ yóò ti pọ̀ ju àwọn akẹ́kọ̀ọ́ lọ. Ó wá gbé gègé sórí àwọn àti òṣùwọ̀n bí àwọn ilé ẹ̀kọ́ gíga ìjọba ta àpapọ̀ lẹ̀ yìí bó ti pọ̀ sí. Ó ní bí wọ́n bá wò ó, ó ní lọ́wọ́lọ́wọ́ yìí o, ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ fáfitì tó ń lọ bíi 72, 72, èyí ń ló wà ńlẹ̀. Ó ní bákan náà, ilé ẹ̀kọ́ gíga gbogbo nìṣe tó jẹ́ ti ìjọba àpapọ̀, èyí ń bíi 42, 42. Ó ní èyí tó jẹ́ College of Education, èyí ń lọ bíi 28, 28, tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó ń bẹ ní tìbútùrò orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ìjọba àpapọ̀ yóò máa ṣe àmójútó àwọn wọ̀nyí láti lè jẹ́ kí àwọn ọ̀dọ́ tó ní ìfẹ́ láti kàwé kí wọ́n ní àyè sí àwọn ohun ìgbàlódé, nítorí wípé àyè ń bẹ nílẹ̀, ilé ẹ̀kọ́ sì ń bẹ fún àwọn ọ̀dọ́ tó fẹ́ kàwé lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n dídá ilé ẹ̀kọ́ tuntun sílẹ̀ ni kò ní sí àyè fún láàrin ọdún 7 sí àsìkò yìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ló ti tẹ àwọn afurasí mẹ́fà kan, èyí tí wọ́n gbà lérò wípé wọ́n lọ́wọ́ ò sí ikú ọ̀kan nínú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Ìkọlù àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún tí wọ́n ní ó wáyé o, èyí tí wọ́n pa ọ̀kan nínú àwọn ọ̀dọ́, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kàmọ́rù, tí gbogbo èèyàn mọ̀ sí Kípà, Èyí tí wọ́n pa ní agbègbè Èbúté Mẹ́ta ní ìpínlẹ̀ Èkó. Òun ló mú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tẹsẹ̀ bọ ìwádìí èyí tí wọ́n fi rí àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn mẹ́fà kan tí wọ́n rí wọn he o lórí ikú Kàmọ́rù èyí tí wọ́n mọ̀ sí Kípà. Gẹ́gẹ́ bí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin, bó ti fi ọ̀rọ̀ náà léde, sọ di mímọ̀ wípé àwọn èèyàn wọ̀nyí ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ 17 oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí, lẹ́yìn ikú Kàmọ́rù tí í ṣe ẹni 30 ọdún èyí tí wọ́n pa, tí wọ́n sì ní àìkọlù yìí ó wáyé o látàrí ìkọlù àti wàhálà tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ń fà ní agbègbè Èbúté Mẹ́ta. Àwọn èèyàn náà tí wọ́n fi orúkọ wọn léde ńlá ti rí Rafael Ashimi, eléyìí tí ṣe ẹni 30 ọdún. Bákan náà, Wàsíù Karim tí í ṣe ẹni ọdún 33, Sodiq Ọlábísí tí í ṣe ẹni 40 ọdún, àti Ọlámilẹ́kan Olúwatósìn tí í ṣe ẹni ọdún 27, Ọlálékan Olúgbògí tí í ṣe ẹni ọdún 54, àti Ibrahim Ọládìméjì tí í ṣe ẹni ọdún 22. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà wọ̀nyí ní alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní ó ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá fún ìwádìí síwájú sí i. Ọ̀kan nínú àwọn ìbejì tí ń kọrin P-Square, eyín Paul Okoye, òun mà ń ló ti sọ̀rọ̀ o lẹ́yìn ìgbéyàwó alárinrin tí aláṣọ funfun èyí tí Davido ṣe àtòun àtìyàwó rẹ̀ Chioma o ní orílẹ̀-èdè Miami báyìí. Gẹ́gẹ́ bí Paul Okoye ti fi ọ̀rọ̀ náà léde, èyí tí àwọn ènìyàn ń retí kóun náà kó wá síbi ìgbéyàwó ọ̀hún, ṣùgbọ́n tí wọn kò rí ẹni tó ń jọ Okoye Paul níbi ayẹyẹ ìgbéyàwó náà, ló ti wá sọ̀rọ̀ jáde o wípé ẹni tí ò bá lọ bẹ̀rí tàbí ẹni tí ò bá kí ń gbọ́ ìròyìn ni ò ní mọ ipò tí Miami wà báyìí o. Ó ní orílẹ̀-èdè Miami ó ń gbóná jẹinjẹin o látàrí àwọn wàhálà èyí tó ń lọ ní àwọn apá abìkan ní orílẹ̀-èdè náà. Ó wá ní kí àwọn olólùfẹ́ òun dákun dábọ̀ kí wọ́n má ṣe bínú sí òun, nítorí wípé èèyàn ó gbọ́dọ̀ fi ara balẹ̀ síwájú kó tó gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ayé lásìkò tá a wà yìí. Ó ní ohun tá à ń wà lọ ṣòkòtò ó ń bẹ ní àpò ṣòkòtò kó wá wà. Wọ́n wá rọ àwọn olólùfẹ́ rẹ̀ wípé kí wọ́n má jẹ́ kí ẹnikẹ́ni ó tì wọ́n gbọ̀ngbọ̀n. Ohun tí ẹ bá ní ipá àti agbára láti ṣe ní kẹ́ ẹ ṣe o, nítorí ọ̀nà tí a gbà bí Táyé kọ́ ńlá bí Kẹ́hìndé, àyànmọ́ Táyé tòun ti Kẹ́hìndé ò sì jọra wọn o. Ó ní nípa ìdí èyí, bá a rẹ́ni tó bá fẹ́ ṣe ìnáwó tí agbára rẹ̀ bí ò bá ká màálù, tó bá ká adìyẹ tàbí pọ̀nmọ́, ó ní kó rà á, àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wọn ò bá fi ìfẹ́ jẹ́ o. A gbọ́dọ̀ wo aago aláago ṣiṣẹ́, gẹ́gẹ́ bí Paul Okoye ti sọ. Nípa ìdí èyí, ó lẹ́ni tí ò bá níyàá kì í dégbò ẹ̀yìn. Nípa mímáa lọ sí àwọn ilẹ̀ òkèèrè lọ́rẹ̀ẹ́ ṣe ìnáwó lásìkò tá a wà yìí, ó ló méwu dání o látàrí àwọn orílẹ̀-èdè tí ogun ti ń ṣẹlẹ̀, tó sì jẹ́ yí pé àwọn orílẹ̀-èdè tó ń ṣe àtìlẹ́yìn fún àwọn orílẹ̀-èdè irúfẹ́ tí ogun ti ń wáyé yìí ni ìkọlù máa ń wáyé ń bẹ̀. Ó ní lọ́wọ́lọ́wọ́ yìí, orílẹ̀-èdè Miami ó ń gbóná jọinjọin, àfi kí Ọlọ́run kó bá wa pẹ̀tù kó sì bá wa mú àlàáfíà wá sí gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń kọlura wọn lásìkò yìí. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ìkànsíra ẹni sí ààrẹ Bọ́lá Tinubu, Ọ̀gbẹ́ni Daniel Bwala, ohun mà ló ti sọ̀rọ̀ kan wípé bó ti wù kórí o, àwọn apá èèyàn láti gúúsù ìlà oòrùn ilẹ̀ yìí wọn yóò dìbò fún ààrẹ Tinubu lọ́dún 2027, àti wípé ààrẹ Bọ́lá Tinubu lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC yóò rí ìbò tó ń lọ bíi mílíọ̀nù 2 láti ọ̀dọ̀ àwọn ènìyàn lápá àríwá ìlà oòrùn ilẹ̀ yìí nínú ètò ìbò. Gẹ́gẹ́ bí Bala bó ti sọ̀rọ̀ náà lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ó ní fún àpẹẹrẹ, bí wọ́n bá wò dáadáa nínú ètò ìbò ọdún 2023, ó ní àwọn èèyàn ọ̀hún ni wọ́n gbìyànjú tí wọ́n sa ipá àti agbára, èyí tí ìbò tí wọ́n rí lọ bí 160,000 ó lé ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ yìí. Ó wá ní lẹ́yìn gbogbo akitiyan ààrẹ Tinubu o fún apá gúúsù ìlà oòrùn lẹ́yìn tó ti dórí ipò gẹ́gẹ́ bí ààrẹ kò má kéré jù, ó ló sì ń tẹ̀síwájú o láti mú ayé rọrùn fún gbogbo àwọn ènìyàn lápá ibẹ̀. Ó ní nípa ìdí èyí, ìbò ni wọn yóò fi san oore fún ààrẹ Tinubu lọ́dún 2027, èyí tóun sì ní àfojúsùn wípé Ààrẹ Tinubu yóò ní ìbò tó tó bíi mílíọ̀nù 2 lápá gúúsù ìlà oòrùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Daniel Bwala tó tẹnumọ́ wípé bó ti wù kó rí, ààrẹ Tinubu ni ààrẹ tí ó jáwé olúborí o. Ó ní bá a bá rí àwọn ẹgbẹ́ alátakò yòówù tí wọ́n lè kóra wọn jọ tàbí wọ́n mú ẹnikẹ́ni yòówù sílẹ̀, ó ní wọn yóò fi ìdí rẹmi sọ́wọ́ ààrẹ Tinubu. Ó ní kódà bó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí tó tún fẹ́ padà díje dupò, eyín ọ̀mọ̀wé Goodluck Jonathan lọ́dún 2027, ó ní kò lè jáwé olúborí. Ààrẹ Tinubu yóò fi ẹ̀yìn gbogbo wọn, yóò fi wọ́n igi ni, nítorí wípé ọmọ ẹni báyìí kò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíín. Ó ní iṣẹ́ tí Tinubu ṣe ó kọjá kèrémí eléyìí tá a fi ẹnu tẹ́ńbẹ́lú rẹ̀. Ó ní púpọ̀ nínú àwọn iṣẹ́ tó sì ń ṣe ni yóò fi wọ́n wípé ààrẹ Tinubu kójú òṣùwọ̀n láti jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìjọba àpapọ̀ ni wọ́n ti ní wọn yóò ná tó owó tó ń lọ bíi tírílíọ̀nù 308 náírà fún àtúnṣe àwọn ààyè tó ti la ẹnu sílẹ̀ lórí afárá kẹta ní ìpínlẹ̀ Èkó. Alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde lórílẹ̀-èdè wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Dave Umahi, èyí tó fi ọ̀rọ̀ náà fún àwọn oníròyìn lẹ́yìn ìpàdé alágbolé tí ìjọba àpapọ̀ tí wọ́n ṣe ní ọjọ́rú, èyí tí ààrẹ Tinubu tó léwájú ìpàdé náà nílágbára nílùú Àbújá, síwájú kó tó tẹ ọkọ̀ bàálù létí lọ́jọ́bọ̀ lọ sí orílẹ̀-èdè Japan àti orílẹ̀-èdè Brazil. David Umahi tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ sọ wípé lẹ́yìn gbogbo àyẹ̀wò tí àwọn ọ̀jọ̀gbọ́n àti àwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ afárá ní ṣíṣe tí wọ́n ṣe lọ́dún náà lọ́hùn tí wọ́n ṣe o, ni wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ààyè tó ti di ẹgẹrẹmìtì lórí afárá àti ní abẹ́ afárá náà tó fi lọ sínú àwọn òpó èyí tó gbé afárá ọ̀hún dúró nínú omi. Ó ní gbogbo àkọsílẹ̀ owó tí wọ́n yóò ná, owó onírú, owó oníyọ̀, owó epo, owó ata, ó ní ó lọ bíi tírílíọ̀nù 308 náírà, ₦3.8 trillion ni wọn yóò fún afárá náà fún àtúnṣe èyí tí wọn yóò ṣe sí o. Dave Umahi ní ọdún 2013 àti ọdún 2019 ni wọ́n ti ṣe àyẹ̀wò àtúnṣe kẹ́yìn lórí afárá náà. Ó ní ojoojúmọ́ sì rèé èyí ni wọ́n lo afárá ọ̀hún ní ọkọ̀ tó ń lọ tó ń bọ̀ ńbẹ̀. Ó ní yàtọ̀ sí afárá kẹta, eyín Third Mainland Bridge, ó ní afárá Kàtá tá a mọ̀ sí Carter Bridge náà, ó léyìn náà ti nílò àtúnṣe léyìí tí wọ́n sì ti ṣe gbogbo àyẹ̀wò tó yẹ kí wọ́n wò, tí wọ́n ti mọ ọ̀nà tí wọ́n yóò gbà láti ṣe ìyún náà. Ó ní àwọn afárá méjì wọ̀nyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó ni wọ́n nílò àtúnṣe nítorí kánmọ́nkóbò, nítorí àyè tí wọ́n wà ó léwu gan ni, nǹkan ò sì gbọ́dọ̀ ṣe wọ́n. Ó ní afárá Kàtá yìí wọ́n gbọ́dọ̀ ṣe òun náà. Ó ní ṣùgbọ́n ti Third Mainland Bridge lèyí tí wọ́n fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ o, tí wọ́n yóò sì lo ₦3.8 trillion fún kí wọ́n tún ṣe. Ó ní ṣùgbọ́n tó bá jẹ́ pé wọn yóò kọ́ tuntun ni, David Umahi ní ₦3.6 trillion ni wọn yóò fi kọ́ afárá tuntun, eyín ti Third Mainland Bridge ní ìpínlẹ̀ Èkó. Àwọn àjọ tó ń gbógun ti wà ìbàjẹ́, ṣíṣe owó ìlú kùmọ̀kùmọ̀, EFCC, lónìí ni wọ́n kó àwọn afurasí àwọn tí wọ́n hùwà jìbìtì lórí ayélujára tí wọ́n rí ọwọ́ tó nínú gbọ̀ngàn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library tó wà nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, eyín OOPL, èyí tí wọ́n rí kó lọ́jọ́ Àìkú èyí tó kọjá yìí. Àwọn èèyàn ọ̀hún tó ń lọ bíi 93 ni wọ́n fojú wọn ba ilé ẹjọ́ lónìí fún ẹ̀sùn kan sí kejì èyí tó jẹ́ wípé wọ́n ká mọ́ wọn lọ́wọ́ tó ti lòdì sí òfin ilẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àjọ EFCC ti sọ di mímọ̀, wọ́n ní àwọn èèyàn náà ni wọ́n rí ọkọ̀ tó ń lọ bíi 18 àti àwọn ẹ̀rọ alágbèéká ni wọ́n rí gbà lọ́wọ́ wọn, tó ń ti oríṣiríṣi àwọn ìwà tí ò tọ́ èyí tí àwọn ènìyàn ọ̀hún tí wọ́n ti ń fi ẹnu wọn jẹ́wọ́ rẹ̀ fún àjọ EFCC. Nípa ìdí èyí, lónìí gangan ni wọ́n fi ojú wọn ba ilé ẹjọ́ o. Díẹ̀ nínú wọn, àwọn tó ń lọ bíi 23 ni wọ́n kó relé ẹjọ́ láti wá ṣàlàyé ìwà tó fà á tí wọ́n fi ń wu àwọn ìwà èyí tí ò tọ̀nà yìí. Bákan náà làjọ EFCC ni wọ́n dá èsì ọ̀rọ̀ padà fún àwọn tí wọ́n jẹ́ olùdarí OOPL ọ̀hún wípé ààyè tí àwọn wá síbẹ̀ ní ilé ìtura èyí tó jẹ́ Legacy Hotel tó ń bẹ nínú gbọ̀ngàn ọ̀hún.
Ó ní kì í ṣe gbogbo ààyè tó ń bẹ nínú OOPL gangan làwọn wọ̀, bí kò ṣe ilé ìtura tó ń bẹ níbẹ̀ tí àwọn sì ti rí àwọn èèyàn tí wọ́n wá o. Ó ní nípa ìdí èyí, gbogbo ẹ̀sùn èyí tí wọ́n kà sí wọn lọ́rùn wípé ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ gangan ní àfojúsùn wọn láti wá ṣe ìkọlù sí i kí wọ́n sì gbé bàbá náà. EFCC ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá, àwọn ò wá sí ọ̀dọ̀ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ bí kò ṣe ilé ìtura tó ń bẹ nínú gbọ̀ngàn àyè ìkàwé ọ̀hún tó wà nílùú Abẹ́òkúta. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ EFCC èyí tó fi ọ̀rọ̀ náà léde lọ́jọ́bọ̀ sọ di mímọ̀ wípé Ọ̀gbẹ́ni Délé Oyèwálé sọ di mímọ̀ wípé àwọn ò ní kankan ní ṣe pẹ̀lú Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, bẹ́ẹ̀ sì ni àwọn ò ní kankan ṣe pẹ̀lú gbogbo àyè ìkàwé tó jẹ́ ti Ọbásanjọ́ bí kò ṣe ilé ìtura tó ń bẹ nínú àyè yìí ń làwọn wá fún àwọn ìròyìn èyí tí wọ́n fi tó wọn lọ́wọ́ o, lórí owó èyí tí wọ́n ní àwọn yóò san gẹ́gẹ́ bí owó ìtanràn tó ń lọ bí bílíọ̀nù 3.5 náírà àti ìwé tó ní àwọn yóò kọ fún ìforíjì tí wọ́n sì fún wọn ní gbèdéke ọjọ́ 7. EFCC ní àwọn èyí tó kan àwọn làwọn yóò ṣe, àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú gbogbo ẹ̀sùn èyí tí wọ́n kà sí wọn lọ́rùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti fi ìròyìn léde báyìí wípé ẹni bá mọ ní báyìí ní í ṣe ni o, tí ò bá lọ́wọ́ ará ilé nínú àlejò kò lè mọ sáré afọ́jú o. Látàrí ìjínigbé tí wọ́n jí ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga fáfitì Adékúnlé Ajáṣin èyí tó ń bẹ ní Àkùngbá Àkókó ní ìpínlẹ̀ Ondo, èyí tí wọ́n jí gbé ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún tó ń ti ènìyàn kan nínú ilé ìwé náà. Wọ́n ní ọ̀kan nínú àwọn ọlọ́kadà tí máa ń fi ṣiṣẹ́ ọrọ̀ ajé tó ti mọ arákùnrin ọ̀hún dáadáa, èyí ọ̀gbẹ́ni Samuel Ọmọnìyí tí wọ́n ti mọ̀ ọ́ dáadáa ni wọ́n jí gbé o. Ọ̀gbẹ́ni Samuel Ọmọnìyí ló jẹ́ ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ nínú ilé ẹ̀kọ́ gíga fáfitì Adékúnlé Ajáṣin èyí tó ń bẹ ní Àkùngbá Àkókó ní ìpínlẹ̀ Ondo, èyí tí wọ́n jí gbé tòun ti ènìyàn kan tó jẹ́ àwọn òṣìṣẹ́ pọ̀ rẹ̀. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ní ọlọ́kadà kan èyí tó mọ̀ wọ́n dáadáa, tó mọ ìwọlé ìjáde wọn nínú ilé ẹ̀kọ́ náà, òun ló fún àwọn oníṣẹ́ ibi ní ọwọ́ tí wọ́n sì fi rí arákùnrin ọ̀hún jí gbé. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ ibẹ̀ ni wípé lọ́jọ́ àìkú èyí tó kọjá yìí ńlá arákùnrin náà lórí ìtúsílẹ̀ àti ẹnìkejì rẹ̀ tó ń jọ jí gbé o ni wọ́n rí ìtúsílẹ̀ kúrò lákàkà àwọn oníṣẹ́ ibi ọ̀hún. Ọ̀gbẹ́ni Samuel Ọmọnìyí ló dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti akitiyan iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo tó fi mọ́ àwọn olùdarí aláṣẹ ilé ẹ̀kọ́ gíga fáfitì náà, bó tilẹ̀ jẹ́ pé mílíọ̀nù 7 ń làwọn oníṣẹ́ ibi ọ̀hún béèrè fún, ṣùgbọ́n lọ́wọ́ yìí wọn kò sọ iye pàtó kan èyí tí wọ́n fún àwọn oníṣẹ́ ibi náà síwájú kí ọ̀gbẹ́ni Samuel Ọmọnìyí àti ẹnì kejì rẹ̀ kí wọ́n tó rí ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ní gbogbo àwọn ènìyàn tí wọ́n mọ̀ sí ìjínigbé ọ̀gbẹ́ni Ọmọnìyí pátá ni wọn yóò fi ọwọ́ òfin mú láì fi ẹnikẹ́ni sílẹ̀. Lákòótán nínú ìròyìn wa fún tòní, ọ̀kan nínú àwọn òǹkọrin tàkasùfé obìnrin tí í ṣe ọmọ ilẹ̀ wa Nàìjíríà, Tiwa Savage, ló ní lọ́wọ́ tóun wà yìí òun wà lápọ̀n obìnrin tó sì jẹ́ wípé òun nílò ọkùnrin alálùbáríkà tí yóò fẹ́ òun fẹ́ ìṣòro àti gbogbo ṣùgbọ́n òun. Tiwa Savage ni ó ń ká òun lára, ó sì ń dùn òun, ọkàn òun sì kún fún ọgbẹ́ o, nítorí wípé òun ò ní adé lórí. Ó ní kò sí àpọ́nlé iyì fún obìnrin tí ò ní adé lórí o, bí ò ṣe sí iyì fún ọba tí ò ní olórí láàfin. Ó ní láti ọjọ́ tóun ti kọ ọkọ òun T-Blaze tí wọ́n ti kọra sílẹ̀, àtìgbà yìí lòun ti ń ṣe ìyá ń dágbé. Ó ní ó ti sú òun nítorí pé òun nílò ọkùnrin nínú ayé òun. Tiwa Savage ti ṣe ẹni ọdún 45, 45 years old, òun mà lókè gbàjarè bẹ́ẹ̀ síta lórí ètò kan. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbìyànjú lòun ti ń gbà ó láti lè rẹ́ra òun nílẹ̀. Ó ní kó má lọ jẹ́ wípé àwọn gbèdéke èyí tóun gbé sórí ọkùnrin tí ó bá fẹ́ òun ló fà á tí àwọn ọkùnrin tí wọ́n fi ń tẹ ẹsẹ̀ mọ́rìn láti máa rìn jìnnà sóhun, gẹ́gẹ́ bí ohun tó bẹ̀rẹ̀ wípé ọkùnrin tí ó bá fẹ́ òun ó gbọ́dọ̀ jẹ́ ọkùnrin èyí tó ní owó lọ́wọ́, tó ní jọ̀bọ̀jọ̀bọ̀, bẹ́ẹ̀ sì ni tó ṣetán àti tó tún rẹwà lọ́kùnrin èyí tí ò tí ì ní ìṣòro kankan pẹ̀lú obìnrin tàbí tó ti bímọ rí o.
Gẹ́gẹ́ bí Tiwa Savage ti sọ, ó wá ní nípa ìdí èyí, òun yóò tún èròǹgbà àti ìbéèrè òun kóun yí padà. Ó ní ọkùnrin tí ó bá fẹ́ òun lọ́wọ́ yìí, nǹkan kan ṣo tó gbọ́dọ̀ ní ni wípé ó gbọ́dọ̀ ní bàálù ọkọ̀ òfurufú kan, bẹ́ẹ̀ sì ni kò gbọ́dọ̀ ní obìnrin tàbí kó ti bímọ tẹ́lẹ̀. Ó ní bírú ọkùnrin bẹ́ẹ̀ bá ti ṣe tán, òun wà lórí àtẹ báyìí kí wọ́n náwó gọ́ òun, gẹ́gẹ́ bí Tiwa Savage bó ti sọ ọ́. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ọdún 2013 ló fẹ́ ẹni tí í ṣe olùkú rẹ̀, máníjà rẹ̀ tẹ́lẹ̀, eyín Ọ̀gbẹ́ni Balógun Túnjí, èyí tí wọ́n mọ̀ sí T-Blaze, tí wọ́n sì bí ọmọ kan tí wọ́n pè ní Jamiu fúnra wọn, kó tó di pé ìrìnàjò ìgbéyàwó náà ó túká o lọ́dún 2018. Láti ìgbà yìí ní Tiwa Savage ló ti di màmá ń dágbé bàbá yọ́wà, èyí tó ní lọ́wọ́ yìí o, òun nílò ọkùnrin alálùbáríkà nínú ayé òun. Tó ẹ̀yin èèyàn wa, ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní, títí di ojúmọ́ ìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ wa. Ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá. Fúnmi Adénúgà ló mú ìròyìn wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ire o.
Ìròyìn fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.